بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن سلك مسلكهم إلى يوم الدين، آمين. أما بعد، Tí a fẹ́ sọ fún wa lónìí náà ni pé a tó fẹ́ rán wa létí nípa pé gẹ́gẹ́ bí gbogbo àsìmọ̀ náà nípa ipò ọdún léyà ní àparí yìí, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la sí nínú kíni nínú ọdún léyà tá a sí lọ yẹn, látara pé a da okùn ẹbí papọ̀, àjẹkó sí kíni o, àjẹkó já. Ká sì lọ mọ̀ pé ń tààrà sínú ọdún nínú tó dùn mọ́ Ọlọ́run bá ń nújù ìlà síun ìtànàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó sì fẹ́ ká máa sí náà nípa pé ká máa darapọ̀, ká máa dẹbí papọ̀. Ká wá lọ mọ̀ pé kí sọdún léyà nìkan ni wọ́n máa ń ṣe irú nǹkan báwọn, àtàsọdún léyà àtàsọdún léyà, a gbọ́dọ̀ máa jẹ́ kí okùn ẹbí kó máa tọwọ́ wa sọ papọ̀, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó sọ wípé la yadkhulul jannata qati'u. Ànábì náà tí okùn ẹbí bá ti ń tọwọ́ rẹ̀ jábọ́, tí bá ti ń tọwọ́ rẹ̀ já báyìí, òòrùn àlìjánnà kò ní gbóòrú rẹ̀ dégbòrò pé yóò ṣe kíni o, yóò wà àlìjánnà. Àrọ ẹnì kọ̀ọ̀kan ká ṣe kíni o, ká dún ní máa tí ó máa ṣe kíni o, ẹni tí ó máa da okùn ẹbí papọ̀, ká má jẹ́ ẹni tí ó máa ṣe kíni o, tí ó máa jẹ́ ẹni tí ó máa já okùn ẹbí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.